Hey guys, welcome back to my channel. Have you missed me? Because I've missed you too. Yes, I have. Ẹ kú ọjọ́ mẹ́ta, ó tó ọjọ́ mẹ́ta tá a ríra wa. Mo ti padà dé, mo mọ̀. Okay, mo mọ̀ pé ẹ ti ń ronú pé, "Ah ah, Blessing dà, níbo ló wà, níbo ló lọ, kí ló dé tó fi fi wálẹ̀?" Ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ̀yin aunties, uncles, àwọn ọ̀rẹ́ mi, àwọn àbúrò mi, ẹ má bínú. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ pọ̀ tá a gbọ́dọ̀ sọ lónìí. Like, mo máa sọ fún yín gbogbo nǹkan tí mo ti ń ṣe, ìdí tí mo fi pa yín tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n ẹ wò nísìnyí, ní tòní mo ti padà dé. Mo mọ̀ pé mo ní láti fún yín ní àwọn fídíò tó yẹ kẹ́ ẹ wò. Mo ti dé, mo máa ṣiṣẹ́ mi, ṣe ti gbọ́? So kí ló ṣẹlẹ̀? Níbo ni mo wà láti bóyá bí oṣù bóyá 6? Yeah, bóyá oṣù 6 tí mi ò tí ì máa fún yín láwọn fídíò déédéé àbí léraléra bí mo ṣe máa ń fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní oṣù April mo lọ sí Nàìjíríà. Mo mọ̀ pé mo gbé fídíò síta nípa àwọn tó bá fẹ́ lọ sí Nàìjíríà, báwo náà ṣe lè tọ́. Mo lọ sí Nàìjíríà fún bí oṣù 3. Mo kàn lọ wo kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, like, mo kàn lọ wo báwo ni Nàìjíríà ṣe rí. Tẹ́ bá ti ń wo àwọn fídíò mi ti pẹ́, mọ̀ pé mo lọ sí Nàìjíríà ní 2018 fún law school, ṣùgbọ́n ní 2019 mo padà wá sí England. England ni mo dẹ̀ ti wà látìgbà yẹn. Ṣùgbọ́n nǹkan wà ní Nàìjíríà tó kàn ń fà mí, tó kàn ń fà mí. I don't know, àwọn nǹkan wà tí mo fẹ́ ṣe ń bẹ̀. Bóyá tẹ́ bá ti ń wò mí ti pẹ́, ẹ mọ̀ pé mo máa ń like láti máa act, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo fẹ́ lọ wo bóyá mo lè wọ Nollywood, àwọn just àwọn nǹkan ṣáà wà tí mo fẹ́ ṣe ní Nàìjíríà. So mo wá ní pé okay, kí n lọ síbẹ̀ fún bí oṣù 3, kí n kàn lọ wo kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, ṣé ó ṣeé ṣe. Mo kàn fẹ́ lọ wò pé okay, tí wọ́n bá ní pé mo fẹ́ actually wọ Nollywood yìí, àbí mo fẹ́ wọ industry yìí, àbí mo fẹ́ bá wọn ṣe àwọn eré tó ń ṣe, ṣé ó ṣeé ṣe, ṣé mo lè wọ̀, ṣé mo máa ráyè wọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo wá ní pé okay, kí n lọ fún bí oṣù 3, kí n kàn wò bó ṣe máa rí. Mo kàn fẹ́ wò, okay, tí n bá ń dá gbé, báwo ni mo ṣe máa rí sí, báwo ni màá ṣe rí, báwo ni màá ṣe rí Nàìjíríà sí. Ṣé ó jẹ́ ibi tó jẹ́ pé tí mo bá fẹ́ lọ gbé ń bẹ̀ fún ìgbà tó máa pẹ́ ju bóyá oṣù 3 lọ, báwo ni mo ṣe máa rí sí, ṣé mo máa fẹ́ràn ẹ̀, ṣé mo máa nífẹ̀ẹ́ ẹ̀? So mo lọ and ah, mi ò mọ̀ bóyá mo fẹ́ padà lọ, kí n má parọ́. Ẹ wò, Nàìjíríà yàtọ̀ sí England gan. Ìyàtọ̀ ẹ̀ ó tóbi, ìyàtọ̀ ẹ̀ pọ̀. And bí mo ṣe nífẹ̀ẹ́ Nàìjíríà sí, mo dẹ̀ nífẹ̀ẹ́ gan. Mi ò mọ̀ bóyá mo fẹ́ padà. Òótọ́ nìyẹn. And tí máa sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn, máa sọ pé, "Ah, that means pé o ò gbádùn ìgbà tó lọ, àbí o wà bored." Kò kí ń ṣe pé mo wà bored, kò dẹ̀ kí ń ṣe pé mi ò gbádùn ẹ̀, right? Mi ò wà bored bẹ́ẹ̀ yẹn náà, mo dẹ̀ gbádùn ẹ̀ débì kan náà, ṣùgbọ́n ìyàtọ̀ England àti Nàìjíríà kọ̀ ti pọ̀ jù fún mi, alright? Because tí n bá wà níbí, mi ò àwọn nǹkan míì wà tó jẹ́ pé mi ò kí ń ronú nípa wọn, mi ò kí ń ronú nípa báwo ni mo ṣe like máa ṣe nǹkan báyìí, àbí báwo ni mo ṣe máa rí iná, àbí báwo mo ṣe máa ra àwọn èso kan or àwọn nǹkan tí mo fẹ́ràn ẹ̀ pé mo love chocolate. Àwọn èèyàn dẹ̀ máa sọ fún mi pé, "Oh, wọ́n ń ta chocolate náà ní Nàìjíríà." Mo mọ̀ pé wọ́n ń ta chocolate náà ní Nàìjíríà, ṣùgbọ́n bí mo ṣe lè rí chocolate rà níbí, bí mo ṣe lè rí jẹ níbí, bí mo ṣe máa ń jẹ níbí kò kí ń ṣe bí mo ṣe máa lè jẹ ní Nàìjíríà. Wọ́n yàtọ̀, wọ́n yàtọ̀. Tí máa fẹ́ lọ sọ́jà, tí máa fẹ́ ra àwọn nǹkan tí màá fi dáná, mo lè lọ sí supermarket níbí, màá lọ sí Tesco, màá lọ sí Sainsbury's. Ó wà, ó rọrùn láti rí nǹkan tí mo fẹ́ níbí. Tí mo bá fẹ́ jáde, tí ọkọ̀ mi ò ṣiṣẹ́, mọ́tò mi ò ṣiṣẹ́, or tí mi ò bá ní mọ́tò, mo mọ bí màá ṣe jáde níbí, mo mọ bí màá ṣe dé, mo mọ bí màá ṣe dé gbogbo ibi tí mo fẹ́ lọ. Kò sí wàhálà, kò sí nǹkan tó jẹ́ pé ó máa fún mi ní wàhálà, kò sí nǹkan tó jẹ́ pé ó máa máyé mi le. Màá kọ̀ wọ bus àbí màá wọ train, màá dé ibi tí mo fẹ́ lọ, kò ní pẹ́. Ní Nàìjíríà, tí mo bá fẹ́ jáde, Uber ni. Ọ̀nà méjì tí mo lè fi jáde ní Uber àti Uber, kò sí nǹkan míì. Torí pé tí o ò bá mọ Nàìjíríà dáadáa, èmi ò ní gbà ẹ́ nímọ̀ràn pé kó lọ máa wọ àwọn dánfó àbí ọ̀kadà àbí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí bẹ́ẹ̀, tí mo bá fẹ́ jáde, Uber ni. Uber yẹn gan náà, ìgbà míì bí wọ́n ṣe máa máa bá ẹ sọ̀rọ̀, wàá máa rò pé kí ló ń ṣàwọn eléyìí. Báwọn èèyàn ṣe máa ń bá ẹ sọ̀rọ̀ ní Nàìjíríà nígbà míì kò kí ń really make sense. Kàkà fi àwọn èèyàn tó jẹ́ pé òun sanwó fún ni, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ wá fún ẹ ní nǹkan, ó ti sanwó delivery, wọ́n fẹ́ deliver nǹkan fún ẹ, bí wọ́n ṣe máa bá ẹ sọ̀rọ̀ lórí phone. Anyway, Ọ̀rọ̀ mi nìyẹn. So kò kí ń ṣe wípé mi ò fẹ́ràn Nàìjíríà bí mi ò fẹ́ràn àsìkò mi ń bẹ̀. Mo fẹ́ràn Nàìjíríà, mo ṣe ń lẹ́nu pé kò rán mi iṣẹ́ ṣẹ́gẹ̀, wọ́n ò rán mi iṣẹ́. Mo kàn ń lọ torí pé mo fẹ́ràn ẹ̀, nǹkan dẹ̀ wà níbẹ̀ tó ń fà mí tó jẹ́ pé Nàìjíríà ṣáà wà lọ́kàn mi. Nígbà tí mo bá wà ní Nàìjíríà, mo kàn máa ń miss England ni, mo kàn máa ń miss bí gbogbo nǹkan ṣe máa ń ṣiṣẹ́, bó ṣe jẹ́ pé tí n bá fẹ́ nǹkan, mi ò ní láti ṣe wàhálà tó pọ̀ láti rí. Tí n bá fẹ́ ra aṣọ gan, màá kàn lọ sí online. Everything is just so simple and organized and systematic in the UK, and kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní Nàìjíríà. And ìgbà míì wò ó, even fóònù mi, like NIN wàhálà tó ń ṣe yìí, wàhálà àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ kó kàn máa ṣe lójoojúmọ́, ó kàn ti pọ̀jù fún mi. Àti pé mi ò ní fẹ́ dágbé. So ìgbà tí mo lọ níbí fún oṣù 3 yẹn, mò ń dágbé ni, èmi nìkan mò ń dágbé. Ojú mi dẹ̀ rí àwọn nǹkan, ah! Ojú mi rí àwọn nǹkan, àwọn èèyàn tó rò pé okay, mo lè gbẹ́kẹ̀lé, àwọn èèyàn tó máa sọ fún ẹ pé o lè gbẹ́kẹ̀lé mi o, o lè fẹ̀yìntì mi tó bá wá kíníkan kíníkan kíníkan, tó bá wá a máa ṣe lé, a máa ṣe yẹn, tó bá wá ilé máa ṣẹlẹ̀. Àwọn èèyàn tó jẹ́ pé mo rò pé ọ̀rẹ́ mi gidi pé ah, pé tí wọ́n tẹ̀lé Nàìjíríà kò sí wàhálà fún mi, as in mo mọ àwọn èèyàn tí mo lè fojú jọ, mo mọ àwọn èèyàn tó jẹ́ pé tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, mo láwọn èèyàn tí mo lè pè ní tèmi. If I hear àwọn èèyàn tó jẹ́ pé títí di ìsìn, mo lọ fún oṣù 3, ẹ̀ẹ̀kan péré ni mo rí irú àwọn èèyàn yẹn. Àwọn èèyàn gan tí ẹ wà tó jẹ́ pé mi ò fojú mi, ojú mi méjì mi ò fi rí wọn nígbà tí mo wà Nàìjíríà. Wọ́n náà sọ pé kó máa bọ̀, kó máa bọ̀. So tí wọ́n bá fẹ́ lọ sí Nàìjíríà, mo máa sọ fún yín kẹ́ ṣọ́ra. Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa sọ fún yín pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, eléyìí á ṣẹlẹ̀, máa fún yín lélẹ̀, máa show yín life, ẹ máa jẹ life pẹ́. Ẹ ṣọ́ra. Nǹkan tí mo kàn máa sọ nìyẹn. Ẹ ṣọ́ra. Torí òótọ́ ni pé àwọn èèyàn wọ́n láyè títí wọn. Tó bá dé bẹ́ẹ̀ ń sìn, wọ́n lè dé Nàìjíríà tán kó jẹ́ pé wọ́n á ní, "Oh, àwọn busy, àwọn ò ráyè, àwọn ń ṣe nǹkan." O lè má rí wọn o. So má jẹ́ pé ó máa jẹ́ pé èèyàn kan ló máa gbẹ́kẹ̀lé tó bá lọ Nàìjíríà, àbí èèyàn kan ló máa fẹ̀yìntì, àbí èèyàn kan ló lè fi jẹ́rìí pé okay, ọ̀rẹ́ mi rèé, àbí ẹ jẹ́ pé ó máa fi ọ̀nà hàn mí tí n bá dé Nàìjíríà rèé. Ó ṣeé ṣe kẹ́ni yẹn má jẹ́ ẹni tó jẹ́ pé o lè gbẹ́kẹ̀lé. Ó lè jẹ́ pé ẹni yẹn tó bá dé Nàìjíríà, ó lè má wà níbẹ̀ fún ẹ. Nǹkan tí mo ṣáà ń sọ nìyẹn. So mo rí yẹn dáadáa. You know, wọ́n fall hand mi, ọwọ́ mi báyìí, wọ́n fall ẹ̀, wọ́n gbé ṣubú. Ẹ má worry, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹni ilé tí mo gbé, ah, tẹ́ bá, jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá máa yálé Nàìjíríà, àbí tẹ́ bá máa bá àwọn èèyàn dòwò pọ̀, àbí tẹ́ bá máa bá àwọn èèyàn ṣe business or nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ ready láti máa complain. Ẹ gbọ́dọ̀ ṣetán láti máa bá àwọn èèyàn jà, because tẹ́ ẹ bá ní pé wo nǹkan tí mo sanwó fún rẹ̀, ó gbọ́dọ̀ fún mi dandandan, wọ́n á gbé ẹ handicap. Ah, so ilé mi tí mo gbà, mo gba short let ni mo gbà fún 3 months tí mo wà ńbẹ̀, fún oṣù 3 tí mo wà ńbẹ̀. And mo ní issue tí mo ń sort out. Fáwọn èèyàn míì, wọ́n lè ní pé, ah, kíní yìí nìkan, nǹkan kékeré nìyẹn. Kò kí ń ṣe nǹkan kékeré o. Tó bá sanwó luxury, tó sanwó ilé, tó jẹ́ pé owó ilé yẹn ó ga báyìí, ó dẹ̀ san torí pé o ò fẹ́ máa deal pẹ̀lú àwọn nǹkan tí o ò fẹ́ rí. Tó bá bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan yẹn, inú ẹ̀ ò lè dùn. Ṣé get? So ilé mi, mo láwọn serious issue. Ìgbà tí mo wá sọ fún wọn pé ẹ wò, ẹ fún mi lówó mi padà, because I did not come here to be suffering. Do you get? Like, I could be in England living my life. Mo dẹ̀ wá sí Nàìjíríà, so mi ò lè wá sí Nàìjíríà láti máa suffer. So ẹ fún mi lówó mi padà. Tẹ́ ẹ bá lè ṣe nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ kí inú mi dùn bí, tí ẹ bá lè tọ́jú ilé mi dáadáa, tẹ́ ẹ bá lè ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ fún mi lówó mi padà kí n máa lọ. Ṣé get? Wọ́n ní láti really fún wọn, like, on a level, like, give me back my money, run me my check, I don't understand. So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wa, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ná dìde, ná jókòó sókè, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó yẹ kán ṣe. And I was like, it shouldn't have taken me, like, having to be like, give me back my money, which they won't do. Wọn ò ní fún ẹ lówó ẹ padà o. Tó bá ṣe business pẹ̀lú àwọn èèyàn ní Nàìjíríà, wọn ò ní fún ẹ lówó ẹ padà. Òótọ́ nìyẹn. But wàá halẹ̀ mọ́ wọn, wàá sọ fún wọn pé, look, I have a lawyer, like, my lawyer will be in touch with you. Like, it's actually that simple. I'm not here to play. I was not here to play. Ẹ gbọ́, tá bá máa lọ sílé, tá bá máa lọ sí Nàìjíríà, tá máa lọ gbalé ńbẹ̀, ẹ gbọ́dọ̀ ṣetán láti jókòó sókè. Tá bá rí any hint of disrespect, ẹ ṣetán láti sọ fún wọn pé ẹ wò ó, kò lè run. Ṣé get? Kíní yìí kò lè work. Màá need yín láti sit up and fix the issues.
Ṣùgbọ́n ní oṣù kẹta tí mo wà níbẹ̀, wọ́n ṣe àwọn nǹkan yẹn. So fún oṣù June kò really sí wàhálà, ilé mi ò ní wàhálà. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ó ti sú mi, kí n má parọ́, ó ti sú mi. And then èmi nìkan mò ń gbé ilé yẹn, so gbogbo àwọn nǹkan tí mi ò nífẹ̀ẹ́ nípa ilé yẹn, gbogbo àwọn nǹkan tí mò ń rí tí ò múnú mi dùn bẹ́ẹ̀, èmi nìkan ni mò ń forí tì, èmi nìkan ni mò ń rí. Ó ti sú mi. So tí n bá máa padà lọ sí Nàìjíríà, màá ní láti, màá mọ̀ pé mo máa lọ pẹ̀lú èèyàn mi, èmi àti ọ̀rẹ́ mi tí mo mọ̀ láti bí, kò kí n ṣe ẹni tó sọ fún mi pé kí n máa bọ̀. Ẹni tó jẹ́ pé mo mọ̀ láti bí, mo mọ̀ pé ẹni èèyàn gidi, ẹni tí mo lè gbẹ́kẹ̀lé ni. Èmi àti ẹ̀ lájọ lọ gbalé ńbẹ̀. Tí ò bá kí n ṣe yẹn, mi ò lọ. So nǹkan tí mò ń ṣe nìyẹn. Tí mo dẹ̀ ń lọ, mo dẹ̀ ń sọ fúnra mi pé, ah, mo máa, YouTube máa really blow up while mo wà níbẹ̀. Mo máa mú yín káàkiri Nàìjíríà, mo máa ṣe lé, mo máa ṣe yẹn, different video ideas. Ṣùgbọ́n nígbà tí mo dé bẹ́ẹ̀ wò, mi ò ráyè gbogbo yẹn. So mo ṣáà film àwọn nǹkan bóyá bíi méjì àbí mẹ́ta fún yín tí mo máa edit, mo máa fi hàn yín. Laptop mi náà dẹ̀ tún ní issue, so laptop tí mo fi ń edit nìyẹn, mi ò ráyè like edit àwọn nǹkan. So kò jẹ́ kí n yá gágá láti padà wá sí YouTube. And then ìgbà tí mo tún dé, ìkan nínú àwọn ọ̀rẹ́ mi ṣègbéyàwó, so à ń sáré káàkiri ìyẹn. Mo wá tún ní COVID. COVID get girl yín, ṣe lè imagine? Gbogbo ẹbí mi actually, àti ìyá mi àti bàbá mi, gbogbo wa la ní COVID. Ṣùgbọ́n lágbára Jésù, ó ti tán, ó ti lọ. But torí pé mo ní yẹn náà, ó tún rẹ̀ mí, mi ò ráyè, mi ò ṣáà l'energy. Bí mo ṣe wà yìí gan, mi ò still l'energy, mo tired, mo weak. Ṣe get, like, ó rẹ̀ mí, ó rẹ̀ ṣégè sí mi lára. So mo ní pé lónìí lónìí mo gbọ́dọ̀ wá, mo gbọ́dọ̀ fún yín content, torí pé kí ni, ó ti pẹ́, ó ti pẹ́ tí mo ti abandon àwọn peoples mi, àwọn èèyàn mi, àwọn tèmi. Báwo ni màá ṣe lọ, màá kọ́ abandon yín? Ṣùgbọ́n mo ti padà bọ̀, mo ti padà dé nsìn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. So mo kàn ní pé kí n má sọ fún yín ní ká kàn wá catch up, ká wá sọ̀rọ̀, ká kàn wá have get together, heart to heart ní Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú mi? Báwo ni Nàìjíríà? Nísìnyí tí mo ti dé, mo máa fún yín content. So as usual, mo fẹ́ kẹ́ comment down below kí lẹ fẹ́ rí. Mo ti wà at your service. So gbogbo tá bá ti comment tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti sọ fún mi nǹkan tẹ́ fẹ́ rí, ẹ tún tún sọ fún mi, ẹ tún tún kọ sísàlẹ̀ kí n mọ̀, okay, kí n lè really, kí n jókòó sókè, kí n ṣiṣẹ́. Mo ti ready láti ṣiṣẹ́ nsìn. So let me know down below what kind of videos you'd like to see from me. Like, I'm gonna start filming whatever type of videos you want. If it's translating Afrobeats, let me know what songs you want me to translate. If it's Yoruba videos, let me know. If it's non-Yoruba videos, let me know. Just tell me what you want to see, and we're gonna start afresh. We're really gonna take this. We're gonna take it proper. Okay, I'm ready. Guys, our Omo Yoruba t-shirts, we have them available, yorubalessons.com, Omo Yoruba, Àjò Ò Lè Dàbí Ilé. We have it in black, we have it in white. So we have it again on the website. If you'd like one, you can go and purchase. Men, women, all sizes on the website. Make sure you check it out. And listen, I'm excited to be back. I'm excited to be giving you content. It's been a long time since I've been away, but y'all are my babies. You know I love you. I know you love me too. Quite a few of you like always still comment that. Thank you so much. So yeah, I'm back with content and I'm gonna see you in my next one. Ó dàbọ̀.